Hey guys, welcome back to my channel. It's Blessing again. Have you missed me? Because I missed you too. If you haven't missed me, it's because you're not subscribed. Let me just tell you now, because the minute you click the subscribe button, you're gonna stop missing me the way I've been missing you. Okay? So, ẹ káàárọ̀, ẹ káàsán àbí ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá wà. Ẹ káàbọ̀ sórí ètò mi lónìí. Nǹkan tá a máa ṣe lórí ètò yìí ni pé mo máa sọ fún yín àwọn nǹkan tí mò ń fẹ́ràn lọ́wọ́, aka the things I'm loving at the moment or my favorites. Mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ àwọn ètò tí mo máa ń sọ Yorùbá sí yín, tí mo máa ń kọ́ yín ní èdè Yorùbá. Torí bẹ́ẹ̀, tá a máa ṣe lónìí pé màá sọ fún yín àwọn nǹkan tí mo ti ń lò ní oṣù yìí àbí lóṣù tó kọjá tí mo gbádùn gan, tí mo fẹ́ràn, tí mo dẹ̀ fẹ́ sọ fún yín pé bóyá kẹ́yìn náà lọ rà. So ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò yìí. Nǹkan kìíní tí mo nífẹ̀ẹ́ lọ́wọ́ àbí tí mo nífẹ̀ẹ́ lọ́wọ́ àbí tí mo ń gbádùn lọ́wọ́ àbí tí mo ń lò ní Lancome Teint Idole Ultra Wear Foundation. Foundation yìí kò pẹ́ tí mo rà á, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ ẹ̀ gan. Foundation yìí ni foundation tí mo nífẹ̀ẹ́ jù nínú gbogbo foundation tí mo ti lò. Mo fẹ́ mú láàárín òun àbí NARS Luminous something something something, ṣùgbọ́n ọ̀rẹ́ mi ní pé kí n lọ fún Lancome, so mo try Lancome. Àtìgbà yẹn mi ì dẹ̀ bójú wẹ̀yìn mọ́ torí foundation yìí dùn gan. Ó wà so smooth, ó wà flawless, as in tí n bá fi sójú mi, ojú mi kàn máa ń ṣe ìrojú mi ni ẹ̀rí flawless. Máa ń yí ojú mi padà, máa kàn máa wojú mi pé, "Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé ọmọ ló fine tó báyìí?" Foundation yìí ó dáa gan. Mo mú ní shade 13. Ó dà pé orúkọ shade 13 ní Sienna. Kò pupa jù, kò dúdú jù. Mo nífẹ̀ẹ́ gan. Ó ní ó ń rùn bíi perfume. Mi ò mọ̀ bóyá mo fi bẹ́ẹ̀ gbà tìyẹn, mi ò nífẹ̀ẹ́ sí kí nǹkan tí mo máa ń fi sójú mi máa rùn báyìí, ṣùgbọ́n kò kí ń ṣe òórùn tí ò dáa, ṣùgbọ́n màá kọ́ prefer ká ní kò lóòórùn yẹn. But foundation yìí ó dà pé £35, kò lè ju £35 lọ́nà. Mi rò pé mo ná tó £40 lórí foundation. Ó dùn mí díẹ̀. Mo ní, "Ah ah, kí ló wọ́n tó yìí?" Àti pé èyí tí mo kọ́kọ́ rà ó jábọ́, ó fọ́. Mi dẹ̀ tí ì lò jìnnà, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní lò ní, ó jábọ́, ó fọ́ nígbà tí mo lọ sí Èkó. Inú mi bàjẹ́. Ṣùgbọ́n ní ọjọ́ kejì tó fọ́, mo lọ wá káàkiri níbo náà tí ń tà l'Ékòó, mo dẹ̀ lọ rà fún ₦22,000. Ṣé lè imagine? Mo ná ₦22,000 lórí foundation. Bí mo ṣe nífẹ̀ẹ́ tó nìyẹn, mi rò pé mo máa lò míì for a while. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù. Nǹkan kejì tí mo nífẹ̀ẹ́ lọ́wọ́ is Hyaluronic Acid Foaming Cream Cleanser. Ẹ mọ̀ pé mi àti yín a lè sọ yẹn Yorùbá, so ẹ má jẹ́ ká gbìyànjú ká má embarrass ara lórí channel yìí. So eléyìí mo máa ń lò as a daily cleanser. Ojoojúmọ́ mo fi máa ń fọjú mi, ṣùgbọ́n mo máa ń lò jù tí mo bá fẹ́ lo spinning brush. Ó bá spinning brush wá tí mo rà ní Marks and Spencer, mo máa ń lò pẹ̀lú, but recently mo bẹ̀rẹ̀ sí ń massage ẹ̀ sínú ojú mi láràárọ̀. Màá wá filẹ̀ sójú mi, màá wọnú shower, màá wẹ̀, màá wá fọ̀, and ó máa ń leave ojú mi so clean, so fresh, ó máa ń dán, àwọ̀ mi máa ń shine, ó máa ń smooth. Mo really like ẹ̀ gan. Ó dẹ̀ wà very very inexpensive, kò wọ́n rárá. Ó dà pé £6.50 ni, and ó dẹ̀ máa ń last a long time, 100 milliliters ni, so ó dáa gan. Marks and Spencer's ló ṣe, is Formula Daily Advanced. Mo nífẹ̀ẹ́ gan, òun ni màá fi fọjú mi tí n bá ti fíìmù fídíò yìí tán. Nǹkan kẹta tí mò ń gbádùn, tí mò ń nífẹ̀ẹ́ lọ́wọ́ is fan, portable fan. Tẹ́ bá ń gbé ní Nàìjíríà, ẹ máa mọ bí kíní yìí ṣe wúlò tó. Kí n má parọ́ fún yín, kíní yìí ló máa ń save life, especially tó bá máa ń wọ makeup, torí tí tó bá lọ sínú oòrùn, tóòrùn yẹn bẹ̀rẹ̀ sí ń pa ẹ́, makeup ẹ á dissolve straight away. Ṣùgbọ́n tó bá ní eléyìí, ó máa preserve makeup ẹ, ó máa keep ẹ dry. Tó bá ní jáde, tó bá jáde lọ síbi tí ò ní AC, àbí tó bá wà níbi kan tó gbóná gan, ooru mú ẹ, o ti fẹ́ faint, o ti fẹ́ dákú, ó máa ń save life. Ó dẹ̀ máa ń fold, so o lè store ẹ̀. Ó gbanú báàgì mi kékeré, ó gbanú báàgì mi títóbi. Mo máa ń mú lọ sí lesson torí sí, mo máa ń mú lọ sí class torí ìgbà míì AC wọn ò kí ń ṣiṣẹ́, ìgbà míì a máa wà níta and wà á kàn máa làágùn, wà á máa làágùn. Tó bá fẹ́ look unsightly, ó fẹ́ kí makeup ẹ kó dúró in place, eléyìí máa save life ẹ. Even ní London during summer time, tó bá jáde, ó dẹ̀ wà níta, ooru dẹ̀ mú, And is rechargeable. So tí iná bá ti kú lórí ẹ̀, wà á charge ẹ̀, wà á dẹ̀ tún máa lò, wà á charge ẹ̀, wà á dẹ̀ tún máa lò. Ó dẹ̀ máa ń last a few hours. So ó dẹ̀ lè mú power bank dání. So tó bá ti kú, wà á kọ́ charge ẹ̀. Mo really nífẹ̀ẹ́, and it was so affordable. It was like £4. And mo ra eléyìí ní eBay. Nǹkan kẹrin tí mò ń gbádùn lọ́wọ́, tí mo nífẹ̀ẹ́, is kò kí ń ṣe ice cream, ice cream tub rèé. Shea butter, shea butter, original shea butter. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń lo shea butter báyìí nígbà tí mo wá sí Nàìjíríà. Mo dẹ̀ máa ń lò fún irun mi. Mo rí yàtọ̀ gan nínú irun mi látìgbà tí mo ti ń lò. Mo ń lo conditioner tó ní shea butter nínú náà. Mo dẹ̀ ń lo leave-in conditioner tó ní shea butter nínú. So mo ń really dá shea butter bo irun mi. Shea butter, shea butter, shea butter. Irun mi máa mọ̀ pé shea butter lọ́wọ́, àsìkò shea butter la wà yìí. Látìgbà tí mo ti ń lò, nǹkan tí mo rí ni pé irun mi kì í sí, irun mi le sí, irun mi dẹ̀ ń gùn sí. So mo really, really nífẹ̀ẹ́ shea butter, and mo mọ̀ pé o lè blend ẹ̀ pẹ̀lú àwọn certain oils kó fi make body butter. Mi ò tí ì ráyè gbogbo yẹn. Mi ò sí nínú mindset ti blending, blending, no. So right now mi ò focus lórí ìyẹn. Mo kàn ń lò fún irun mi, but látìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ń lò fún irun mi, àti pé diet mi ti change, mo ń jẹ more organic protein látìgbà tí mo ti dé Nàìjíríà, so ìyẹn help irun mi gan. But látìgbà tí mo ti ń lo kíní yìí fún irun mi, mo notice significant ìyàtọ̀ nínú irun mi. Irun mi is thriving, okay? So natural shea butter, like the real one, tán kó, you know, wọn ò fi kankan sí, wọn ò add anything sí. Natural raw shea butter, ó ti change irun mi. And last but not least, nǹkan tí mo ń gbádùn, nǹkan tí mo nífẹ̀ẹ́. Actually, mo ti ń gbádùn kíní yìí láti June tí mo ti wá sí Nàìjíríà. Ṣé gbogbo nǹkan tí mo ń sọ fún yín, àwọn nǹkan tí mo ti ń lò tipẹ́tipẹ́ tí mo nífẹ̀ẹ́ ni. Mi ì ṣẹ̀ṣẹ̀ máa lo nǹkan kí wọ́n máa sọ fún yín pé mo ti ń lò wọ́n, wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́ fún mi. So nǹkan karùn-ún tí mo nífẹ̀ẹ́ àbí tí mo nífẹ̀ẹ́ lóṣù yìí, lóṣù tó kọjá, lóṣù tó ti pẹ́ is kíní yìí. Mo mọ̀ pé ẹ̀ ń wò pé kí leléyìí, kí leléyìí gbé dání, kí rèé. It's a massager, head and shoulder massager, but back massager, leg massager, thigh massager. Kò sí nǹkan tí kíní yìí ò lè massage. And bó ṣe ń ṣiṣẹ́ ni pé wà á plug ẹ̀ in sí inú socket. Ó ní a series of buttons here. Eléyìí máa tàn, eléyìí máa decide direction wo ló fẹ́ kó máa lọ, eléyìí máa decide tó bá fẹ́ kó go faster, and then eléyìí máa decide tó bá fẹ́ kó gbóná mọ́ ẹ lára. So, and mo nífẹ̀ẹ́ kíní yìí gan because no matter what tó bá ń ṣe ẹ́, tọ́rùn bá ń dùn ẹ́, tẹ́yìn bá ń ro ẹ́, tí ẹsẹ̀ bá ń dùn ẹ́, tó bá lọ gym tẹ́sẹ̀ ń dùn ẹ́, tí ò ní foam roller bí o ò fẹ́ sanwó fún massage lójoojúmọ́, tó bá fẹ́, kíní yìí máa massage ẹ. Ó dàbí pé èèyàn ń fi ọwọ́ gún ẹ ni. Ó le gan. It's so, so effective. And £25 ni mo rà lórí eBay, but látìgbà tí mo ti rà, honestly, mo mọ̀ pé best decision tí mo make, torí ibi ọrùn mi ó máa ń le gan, ó máa ń stiff, and ìgbà míì ẹ̀yìn mi máa ń dùn mí, ẹsẹ̀ máa ń dùn mí, ẹsẹ̀ máa ń ro mí, especially iṣu ẹsẹ̀. Bóyá torí pé mo máa ń rìn gan àbí mo máa ń sáré rìn, ó máa ń dí, ó máa ń le, ó máa ń dùn mí. So tí n bá gbélé síbi ẹsẹ̀ mi tó really need, tó, you know, it feels so good. Mo máa ń feel ìyàtọ̀ lẹ́yìn tí n bá ti ṣe kíní yìí, torí muscle mi máa ń relax, muscle mi máa ń on stiffness. Ṣé mo mọ̀ tí mo mean? Mo nífẹ̀ẹ́ kíní yìí gan. Ṣùgbọ́n tó bá kọ́kọ́ lò ó, ó lè dùn ẹ́, torí ó ń really get in there. So the first day tó bá lò, the next day, ara ẹ lè sore díẹ̀, 'cause wà á feel like, "Ah, ah, ṣé trailer kọlù mí ni? As in, ṣé nǹkan gbá mi ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?" But ó ń ṣiṣẹ́. Àwọn èèyàn tó bá wá, tó bá lò, wọ́n kàn máa, ah, wọ́n máa rẹ́rìn-ín. Torí pé ó máa ń tickle wọn, but wọ́n máa mọ̀ pé, ah, kíní yìí ń ṣiṣẹ́ dáadáa. Okay, so àwọn nǹkan tí mò ń gbádùn lóṣù yìí nìyẹn, àwọn nǹkan márùn-ún tí mò ń gbádùn lọ́wọ́, àwọn nǹkan márùn-ún tó ń help me, tó make my life easier. And ẹ sọ fún mi nínú comment section bóyá ẹ ti gbọ́ nípa wọn, àbí bóyá ẹ ń lò wọn, àbí bóyá ẹ ní alternative, àbí ẹ ní anything better. Kí ni one product tí ìwọ àbí ẹ̀yin àbí ilé àbí household ẹ, kí lẹ̀ ń lò this month tó jẹ́ pé ó make life ẹ easier and tó ń gbádùn? Mo fẹ́ mọ̀, so èmi náà mo lè já sí, èmi náà lè rà, èmi náà lè become part of the club. You know, mo fẹ́ ká máa share lórí channel yìí, mi ì fẹ́ ká máa wà selfish, ká máa help ra wa. Ṣe like irú fídíò yìí, kí n máa share favourite mi pẹ̀lú yín ní Yorùbá, kí n máa sọ fún yín àwọn nǹkan tí mò ń gbádùn, àwọn nǹkan mo recommend pé kẹ́ rà.
Ẹ sọ fún mi down in the comment section tẹ́ bá fẹ́ máa rí more of these videos. A máa máa ṣe bóyá monthly. Don't forget to like, share, subscribe, comment, all the above, and subscribe. Tẹ́ bá tí subscribe, ẹ tí ì ṣe nǹkan kan, ẹ kàn mọ́. Tẹ́ bá tí subscribe, mo kàn wọ́n yín pé kí ló dé, kí ló ń ṣe yín? Why are you like this? Anyway, I'll see you guys in my next one.